Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bòdì bàbá ẹ gbẹ́ kànga, gbẹ́ kànga, kí ló wà nù ẹ? Kí lẹ tún fẹ́ kọ́ kàn nù? Ṣé wọ́n fẹ́ kọ́ àwọn ọkùnrin kàn dínú yọ̀ ni? Kọ́ kàn kọ́ kọ́ tó bá tí okó kí wọ́n ti okó yẹn bọ́nú fùrù ẹ̀dọ̀. Ẹ lẹ́rẹ̀ pè mí pé mi ló kà o, mo fẹ́ bẹ́ẹ̀ o. Àtòrí ìgbésí ayé òṣì tẹ́ ń wò yìí kò wọ́n èmi o. Àbíbo la já sí báyìí? Ah, ó ga o, abẹ́rẹ́ lè sìn. Some obo no water inside. Ẹ lọ pọ́ǹpù omi sí i. Ṣèbílẹ̀ náà ti lọ gbóòbò ẹ̀ torí ẹ̀yin tẹ́ ń béèrè water nù. Ẹ̀yin obìnrin tọkọ yóò kì í béèrè water kiri, tó yẹ pé naturally tọ́lọ́ ń fún yín, ó ti wà òkè. Ẹ mọ iyì tọ́lọ́ ń ṣe fún yín. Gather here, we have meeting. All the women that their husband just like them naturally, either you are water, you are not water, but your husband just like you. Your husband did not give you temptation to be open obo that they should be pumping water. You all got to gather here. We need to host a meeting. Ẹ̀yin obìnrin tí ọkọ yóò kì í complain nípa yín yẹn, ẹ mọ kódó, ẹ mọ kódó, but your husband will never still complain, will still love you. You don't know what God has do for you. Mr. Tunde ní, I think TNT can explain for us very well. Ah, bóyá ká bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ àti nǹkan TNT o, torí èmi ò mọ kóbìnrin lọ́ máa sọ pé òbò òun òkò aṣálẹ̀ ni, òun fẹ́ yẹ kó bá òun bu omi sí kó bò òun máa sun mi. Ẹ Káyọ̀dé ṣe ta ní Ọlọ́run kù sùúrù. Èmi ò rí wàhálà rí bí àìrí wàhálà ṣẹ̀tẹ̀ rí àwọn jẹ́nsí máa sìn. Ah, in 10 years báyìí, òbò àwọn èèyàn kàn márùn kiri. Báwo lèèyàn ṣe máa lọ pa á kúrò nílé ẹ̀? Ẹ̀yìn máa jì kí wá sọ fọ́kọ mi pé ọkọ mi ò ń dúró ẹ mọ̀ pé fùrọ̀ mi ò ń yọ mi o, jẹ́ ń gbé lọ sọ́dọ̀ àwọn tó máa ń pọ̀ǹpù omi síbẹ̀, kó bá mi pọ̀ǹpù omi sí o, kó lè máa dómi dá lọ para ẹ̀. Wo òbò á máa yọ mú kó á máa rùn, ọkọ̀ á tún wá lọ dún ẹni tí òbò tẹ̀ yọ mi rárá. Èmi ò mọ gbogbo òṣì tí gbogbo yín kàn kóra yín sí lórí wèrè pé ẹ fẹ́ ṣàfẹ́ dókó, ẹ fẹ́ dókó. Èmi ò rí nǹkan tẹ́ èmi ò tí, I don't understand o. Èmi ò understand gbogbo eléyìí o. Eléyìí máa wà lọ fàáfàá o ẹ lórí okó yìí náà ṣá. Ó ga o, ó lọ fà o. Eléyìí ní òbò òun òkú aṣálẹ̀, àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tẹ́ nìyẹn sọ ń bẹ̀ ni.
Ẹ̀yin tèmi, sister mi, wọ́n ní òbò wọn ò kì í ṣomi, pé òbò wọn ipe kódà ó ti fẹ́ dàbí aṣálẹ̀, kọ́ wọn máa pa aṣálẹ̀ ní òbò àwọn. Wọ́n ní sọ wọn fẹ́ kó máa ṣomi dáadáa kí àwọn kọ́wọn lè máa gbádùn okó dídó, ipe because kò tiẹ̀ fẹ́ yí àwọn mọ́, ipe gbogbo ẹ̀ ti pajú dé, ó ti fẹ́ yíwọ́. Wọ́n ní àwọn wá dàbí igi. Wọ́n ní kò sí bọ́kàn wọn ṣe lè fọwọ́ kàn wọ́n báyìí, pé kò tiẹ̀ ní takutu, pé so ó ti sọ àwọn ipò kan, wọ́n dẹ̀ ti ń complain pé tó yẹ kó tó bá ti bọ̀ báyìí, gbogbo ẹ̀ máa máa tà àwọn tó máa máa bó. So torí pé kò wet ni, so tó bá ti jẹ́.
Tẹ bá wo woman yẹn, ó ń tẹ nǹkan sóbò ẹ̀yìn o. Kíní yẹn dàbí syringe, abẹ́rẹ́ báyìí, ó ń tẹ̀ sínú òbò ẹ̀, ó ń tẹ̀ sínú òbò ẹ̀. What is the meaning of this one now? See, wọ́n ní if you are having low libido, come and get your orgasm, àbí organism, àbí organza dẹ̀ ló ń pè. Ẹwẹ́ yín náà, ẹ lọ gbóbó yín síbẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kó bò yín máa sọ kutu ọ̀rọ̀ bíi títa ń jí àwọn ò ní ìdí ẹ̀. Guru boy true sayer, how are you? Àwọn ò ní ìdí ẹ̀ bíbá. Ọkọ wa ò complain, ọkọ wa rí wa gẹ́gẹ́ bí local local ni wa. I'm doing cool, perfectly, profusely. Fẹ̀sì ọlọ́mọ àṣìjẹ́ kọ́ sì gbé òbò ní cancer fún ọdún tiẹ̀ dey find òbò tí ò ní kìnìún ń ranù. Ẹ jẹ́ lọ jáwọ́ gbogbo kàtìkàtì tẹ̀ ra wọlé yẹn. Ẹ jẹ́ lọ jáwọ́ gbogbo kàtìkàtì tẹ̀ wó òbò tó lómi kiri. Ẹ sì máa dó òbò mi tó kó yín máa yọ mú kọ. Ẹ jẹ́ lọ jáwọ́ gbogbo yàmàyàmà tẹ̀ ń ra wọlé yẹn. Ẹ ń wá òbò tó ń lómi kiri, òun lọ sí lọ ń gbé òbò lọ bá àwọn tó bá wọn ti abẹ́rẹ́ bọ̀ ẹ̀. Imagine kéèyàn dẹ̀ wà kó sọ pé màá kúrò lé mi sìn, máa kúrò lé mi sìn, máa wá àwọn obìnrin tó wà successful. Wọn kì í ṣe orí burúkú yìí. Àwọn tí ò ní iṣẹ́ lọ́wọ́ yẹn lọ́ máa ń ṣe bẹ́ẹ̀. Obìnrin tó wà successful, tó jẹ́ business woman, ṣé òun ló fẹ́ máa ráyè lọ́ máa pàtẹ òbò kan pé òbò òun ò dá mi, kọ́ bá wọn máa da omi sínú ẹ̀? Àwọn wèrè ẹ ìtọ́ ẹ̀kọ́ fi tọ́ ọmọ òbò ló ń tọ̀ ẹ. Imagine. Bukky Adebola said, Esabod blog still talking when you are going to finally finish. Esabod ti finish. Esabod ti finish already. Ó ti finish, ojú ló ń kọ́ yín. She has finished spiritually. Bukky Adebola said she is craving for cancer ní àwọn wèrè olóbò kànga. No, you see, sometimes I just see women. Some people, I just see women pé ah, àní màá tún máa wúra mi báyìí, máa ní ẹ dúró náà o. Ó dàbí èmi ò pé lóbìnrin o, because the way they are craving for sex, the way they are craving, the way they are just craving for anything sex like this, mo máa ń wò pé ah, wait o, ṣé mo pé ṣá, ṣé mo normal ṣá? I even asked my mom one day pé, "Mom, báwo bó ṣe máa ń ṣe àwọn èèyàn tó máa ń ṣe why tó máa ń ṣe bíi pé their oxygen depend on sex?" My mom said I'm perfectly fine. I even asked my doctor, say I'm perfectly fine. So what is wrong with some women? Even sex is overrated. Sex is overrated. You see the way some woman, after they have knocked them finish now, tó bá ti wá yọ okó yẹn lóbò wọn, wọ́n máa fẹ́ da kíní white yẹn sí wọn lẹ́nu bẹ́ẹ̀, máa ṣe máa wò pé varum wọ́n ní the òbò will be smelling like ẹja àgbòdo. No, I just wonder that ah, àwọn obìnrin yẹn ni o, tó bá ti dó wọn tán, ẹ̀mọ àwọn fídíò tá a máa ń wò yẹn, tó bá ti wá yọ okó yẹn ní òbò wọn báyìí, wọ́n á tún wá gbé okó yẹn sẹ́nu, wọ́n á ṣe báyìí. Torí pé ọkùnrin yẹn fẹ́ kàn sí wọn lẹ́nu ni o, wọ́n á máa ṣe báyìí. Máa wò pé, what is the meaning of this nonsense? Okay, why are you doing hey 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 hoo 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 hey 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 hoo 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 hey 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 hoo hoo hoo? It shows that even when they are knocking you, there is nothing there that you just be doing oh ha you yum yahoo shiku. There is nothing there. Oyin oyin, how are you? Adekeyero Aderoju. Same here. Ẹ gbọ́ nǹkan tá à ń sọ. So if you are among those women that are doing yayu yayu, don't go and stop that nonsense. Go and stop it. In the name of ringing tone, eh? Wọ́n ti dóyin tán nígbà tó ń tó kó bọ̀ yín ní ara. Ẹ ṣe ya yu ya yu. Náà wọ́n ti wá yọ lára yín nìyẹn. Wọ́n tún wá fẹ́ da liquid yẹn sí lẹ́nu. Ẹ tún máa ṣe báyìí. Tó bá dẹ̀ ti dà sí lẹ́nu tán, ẹ tún wá tú dànù. What is it? And ẹ dẹ̀ ṣe yá. What is it? Ojú òun tì yín ni. Are you not ashamed? Hey, hey, me I'm local. Wàhálà tí wà báyìí. Wàhálà tí wà báyìí o. Eh? Ibi tó lè ṣe dé sí i, eléyìí sọ pé òbò òun ò da omi tó. Ẹ tún wá lọ sí ibi tó ti ń da omi sóbò. So tọkùnrin bá wá ń do yín sí, àṣé omi tó rọ sínú òbò yín, ìyẹn á máa dà sí yẹn lára. Tó bá yá, omi yẹn á máa rùn. Ẹ máa sọ pé ẹ̀ ń squaring. Adé mi, Adé, ṣé wine yẹn ṣe wà mẹ́rin kí n mu díẹ̀? Mo fẹ́ ní dry throat ẹ́. Mi mú bí ẹ, mi mú bí ẹ. Mi ò fẹ́ bí Adé.
Mú ìwà òkè kó dùn.
Mi mú bí ẹ. Mi ò, Adé, mi ò fẹ́ gbà. Fún mi wine. Ẹ ti get. Ọmọbọ́láńlé Àkọ́kẹ́, why are you laughing? Kò funny now. Press Z no be that type. Press Ige Kafaya ẹlẹ́jàre mi Sodiq Shina ṣe wà. Press mi. Ẹ tí wo fídíò yẹn, fídíò tó yẹ pé tó bá ti bá àwọn girls yẹn sùn, ọkùnrin yẹn wà ní cum sí wọn lóbò. Tọkùnrin yẹn bá ti wá yọ cum yẹn, ipe tọkùnrin yẹn bá ti fẹ́ cum, tó bá ti wá yọ okó ẹ̀ yẹn, àwọn girls yẹn á máa ṣe báyìí. Ipe kọ Ǹjẹ́ fẹ́ dà sí wọn lẹ́nu ni o? Okay, why are they saying, "Are you not ashamed?" If I'm even watching the video, I feel ashamed that Adé mi bá ń fún mi ní wine náà. Báwo ló ṣe ń ṣe báyìí? Adé mi ìfẹ́ bí ẹ bá ń gbé orange juice mi kí n gbóúnjẹ àgbà yẹn. Mo ní dry throat. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ jàre. Kí ló tẹ̀ fi mí rẹ́rìn? I'm coming. I want to drink my orange juice. Wọ́n máa ṣe báyìí. Like that girl that sleep with seven men. That girl that sleep with seven men. Ẹ ti mọ ọmọ yẹn. Ọmọ tó sùn tí ọkùnrin seven yẹn. Ìgbà táwọn seven people yẹn tó wọ́n bá sùn tán, tí gbogbo wọn wá yọ, tó fẹ́ come, ọmọ yẹn lè ṣe báyìí. Mo wo pé àbò lórí burúkú lọmọ eléyìí, sórí ẹ burú ni, ṣé ò ṣí èrè, ṣé ò ya wèrè? Wọ́n bẹ́ẹ̀ sùn tán sí, wọ́n dẹ̀ ti yọ́ lára ẹ nìyẹn. Okay, what is the meaning of ẹ̀hẹ̀? Ẹ máa sọ pé wọ́n kan organism yín lẹ ṣe ṣe ẹ̀hẹ̀. So even your tongue too is your organism tó fẹ́ da nonsense and ingredient liquid inside your mouth, and you are doing like this. Hey, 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 hey. Nonsense. Oyoyi said, "Na only God know how that thing dey do them, because I don't know. I don't know too. I don't know. I don't know. And it's lie. Nothing is doing them. They are just faking it for those men. They are faking it. Nothing they do them. Kò sí ọ̀kan tó ń ṣe wọ́n. They are faking. Like I watch a video, a lady, wọ́n ní kó wá bá ajá sùn. Ó fẹ́ sùn pẹ̀lú ajá. Now ajá yẹn, mi mọ̀ nǹkan tó fi sí lára. Okó ajá yẹn ti jáde, mọ̀ pé okó ajá máa ń sá wọnú. Now tájá bá fẹ́ ní àjọṣepọ̀, okó ẹ̀ máa jáde síta, ó máa ń rẹ̀dí báyìí tó máa ń gùn. Okó ajá yẹn ti wá jáde. Lady yẹn dẹ̀ mú, ó kọ́kọ́ gbé okó ajá yẹn sẹ́nu. Mò ń gbọ́. To a dog. Ibẹ̀ mo ti wò pé gbogbo it's a lie. It's a lie. Look at me now. I just drink orange juice and the orange juice is sweet in my mouth. I did not do huh, because it's from my mouth. But the one that doesn't even enter your mouth, just inside your body, and you are doing that is wèrè now. That is wèrè. Some people, àwọn kan náà máa lọ roko rọ́bà. Wọ́n fi máa gúnra wọn. Ẹ̀ máa gbọ́ láì ṣe pé ẹ ti fẹ́ kú. Ah, generation yìí, nǹkan ti bàjẹ́ o. Ah, ṣẹlẹ̀ èèyàn ọkùnrin tó bá ti ṣe fún yín yẹn, ẹ̀yin gan ti máa dò ẹ sínwín, wọ́n ti scam yín o. Ṣẹlẹ̀ àwọn obìnrin tẹ bá bá sùn, tó bá kàn ń wò yín báyìí, tó ń wò yín báyìí, àwọn yẹn ló rí o. Ṣẹlẹ̀ àwọn obìnrin tẹ máa ń bá tó máa ṣe tó máa ṣe báyìí, it's a lie o. They are just pretending for you guys so that you guys will think that mo gbọ́mọ yẹn débẹ̀, mo gbọ́mọ yẹn débẹ̀, mo gbọ́mọ yẹn débẹ̀. But when you drink Hennessy, don't you do that? I swear to my God, I did not do anything. Yeah, my it seems you don't know me. It's only my husband that understand me. Ẹ̀gbọ́n kan tí mo sọ ni. The day I drink Hennessy, it does kò ṣe kankan fún mi. Tí gbogbo yín sọ pé it will make you high. It will make you high. It never make me high. Ó kàn mú ojú mi. Ojú mi kàn pò yìí. It doesn't do anything in my body system. Nothing. Inú tó fẹ́ máa ro mí gan, mo táyà. So bí àwọn kan ṣe wá sọ pé àwọn wá mu ọtí, ó máa ń ṣe àwọn bíi káwọn dóko lèmi ò mọ bó ṣe ń ṣe yín. Ìgbà tẹ́mi mú, ó jẹ́ kínú mi pòpọ̀ gbogbo bíi pé kí n lọ throw up. Inú ẹ mọ̀, ara mi ò, system mi ò da, mi ò lálàáfíà. Ṣé ìyẹn lẹ fẹ́ fi dóko ni?
Zee, go eat abeg. I no dey hungry. I just cook jollof rice and chicken and turkey. I just eat finish. Why I wan come eat again? You no drink it well. Wetin I no drink well? Ṣe normal ṣe ìbá ní kí n lọ mú gbogbo bọ́tọ̀ ilé ayé. Mr. Sodiq Shina ìjẹjà rẹ̀. Ah, àwọn kan, àwọn obìnrin kan náà wọ́n sọ pé, ah, káwọn máa ti mọtí ni ó máa ṣàwọn bí káwọn dóko. Ẹwà ara yóò yá, ẹ síkì o. Gbogbo ẹ̀yin obìnrin tó máa ń ṣe yín bẹ̀ yẹn, ẹ síkì gan, ara yóò yá. Ìṣòro, ẹ ní ìṣòro, spiritual problem. Go and face your spiritual, that is spiritual problem. There is nothing like true organic orgasm when you do it when with the right. Ẹ máa tọ́ra yín. So with the wrong person lèmi tí ń ṣe. So with the wrong person lèmi tí ń ṣe. Ẹ máa tọ́ra yín. Ẹ wo, sex is overrated. Forget about it. It's overrated, and the way you guys are doing it, as if your oxygen of life depend on it. I don't understand. Which kind with the right person? Go and see the successful woman. They are not even onto all those nonsense and ingredient sex. When they see it, fine. If they did not see it, they mind their business and fucking freaking business. Àwọn obìnrin tí wọ́n ṣe kinní yẹn ló máa ń wá like dog. Even dog tó sọ pé ó wà useless jù gan, ajá tó ló wà useless jù. Mi ò tí ì rí ajá méjì tí wọ́n bára wọn sùn rí, tí ọkùnrin yẹn, tí ajá ọkùnrin tó fẹ́ kàn rí, tó wá yọ okó ẹ̀ nídìí ajá obìnrin tó lọ fi sí lẹ́nu. Ẹ̀yin èèyàn lè useless jù. Bóyá sọ pé ajá ló useless jù, ajá méjì tó bá ń bára wọn sùn báyìí, ajá yẹn ó máa do tó máa fi come tó yẹ pé ó máa gan ni. Tó bá dẹ̀ ti gan ọtí, tó bá jọ release ara wọn lọ́ máa jọ lọ. But mi ì tí ì rí ajá kó bá obìnrin ajá sùn, kó wá padà lọ yọ, kó wá lọ come sí lẹ́nu. But ẹ̀yin èèyàn yìí ní níbi tó ń useless dé, wọ́n á ti kọ̀ pọ̀ yín lára, wọ́n á tún wá yọ, ẹ̀yìn wá ṣe like a dog. See, because you are not a drinker, that is why. I don't want to be a drinker and I don't want to. Tó yẹ pé drinker, tó yẹ pé èèyàn jẹ́ drinker, lọ́n ṣe ń behave like a dog. They should be drinking, they are drinking, they go. Let me drink my juice, they go. What sort of nonsense is that? Look at this one now. Òun ló lè fi lọ pàtẹ òbò ẹ̀ tó sọ pé òbò òun wà ní oko aṣálẹ̀. Imagine. Ẹ ìyá ò kọ́ yín bọ́ ṣe ń dóko, bàbá ò kọ́ yín bọ́ ṣe ń dóko, but ẹ useless ju àwọn òbí yín lọ. Ẹ òṣì rádaràdà. Ìyá máa kọ́ wọn lóúnjẹ dídá o, wọn ò ní mọ náà dá. Ìyá máa kọ́ wọn ní ájú ọkọ wọn nímọ̀ yẹn ṣe, ṣùgbọ́n kọ́ wọn á dógó kiri bí olòṣì. Imagine kéèyàn kan wá kúrò nílé, ṣé ìyá èèyàn gbọ́dọ̀ fetí gbọ́n sí pé ẹ ṣe imagine kí wá sọ fọ́kọ mi pé ẹ òbò mi ò ń yọ mi o, jẹ́ ìgbésẹ̀ sí tó máa ti máa bá mi pump omi sí. That's nonsense. How will I even tell my husband? How will I? Tọkùnrin bá bá ẹ̀ sùn, tó bá sọ pé òbò ń jomi, kò ń domi, ọkùnrin yẹn ó ti lọ dún àwọn tó bò wọn ti bàjẹ́, tí òbò wọn ti ṣe pẹ̀ṣẹ̀ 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 pàṣán pàṣẹ pẹ̀ṣẹ̀, tó bò wọn, òbò wọn máa ń sùnfẹ́, òbò wọn ti ṣe pẹ̀ṣẹ̀ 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 pẹ̀ṣẹ̀. So ó ti wá, ó ti use mọ́ òbò tó ti bàjẹ́. So ó wá rí òbò tiwọ́ tó wà unique, òun ló ṣe wò pé títí ẹ̀yẹn ò ṣe kínní. Àwọn òbò tó ti bàjẹ́, tó ti expire, tó ti ṣe pàṣẹ pàṣẹ pọ̀ṣẹ̀ pàṣẹ pàṣẹ pọ̀ṣẹ̀ pẹ̀ṣẹ̀ pẹ̀ṣẹ̀, òbò tó ti bàjẹ́, tó ti lò, tó ti expire, tó ti wọ demurrage, onírú ọkùnrin bẹ́ẹ̀ máa ń do. Irú eléyìí sí tó wá pàtẹ òbò ẹ̀kọ́ báwo máa pọ́ǹpù omi sí. Ọkọ ẹ̀ ti dún àwọn òbò tó ti bàjẹ́ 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 bàjẹ́, òun ló ṣe é complain sóbò tí òun náà ti wá lọ gbé òbò ẹ̀ lọ sí tó máa ti bà bàjẹ́. Imagine ọkùnrin máa dóyin kó bòyìn máa ṣe fúkẹ́ fẹ̀kẹ́ fẹ̀kẹ́ fùkù fùkù fàkà fùkù fàkà. Nonsense and ingredient. Me, I'm a local woman, and my husband sees me as a local woman, and he chooses me among the international woman. He chooses to be with the local woman. Leave it like that. Leave it like that. So any woman that have husband that is a local like me, gather here, we have a meeting. I'm the president of them. Ẹ má gbé òbò yín lọ sí kọ́lọ́ máa máa pọ́ǹpù omi, so òbò yín máa máa rùn létà o. Ìyá wa wù ní na village woman lo. I be village woman. I too local. Eh?
Imagine kí wá ṣe ṣóun sí pé ẹ̀yin fans mi o, mo fẹ́ lọ gbé fùrọ̀ mi lọ bá ibi tó máa ti bá mi pump omi sí kó lè máa da mi o. Nígbà tí pé wọ́n ṣépè fún mi, tọ́lọ́run ò gba bladder lọ́wọ́ mi. Àwọn tí bladder wọn ti jápọ̀ mọ́ òbò gan, mọ́ fùrọ̀ gan, tó ń lo pampers rìn gan, wọ́n ń bẹ Ọlọ́run kí àìsàn wọn fi wọ́n sílẹ̀ ní. Kí lè tẹ̀yàn fi lọ́ máa ṣe ra ẹ̀? Ǹjẹ́ ẹ ti ever rí ọkùnrin kọkùnrin sọ pé ẹ tóun bá ń dóbìnrin kò kí ń dùn mọ́, kọ́ lọ́ bá òun ṣe okó òun kó máa dùn mọ́? The men are contented. Ẹ̀yin obìnrin yìí nìkan náà ni ṣọ́ ṣépè fún yín ni. Go and stop all those nonsense and stop that nonsense and shenanigans tẹ̀ ń bá káàkiri. Ẹ lọ stop gbogbo nonsense yẹn. Àwọn ìyá yín gan, wọn ṣe yàmàyàmà òṣì yìí, wọ́n dẹ̀ ráyé gbé, wọ́n rí gbà ló wọ́n rán ọmọ tọ́. Ẹ̀yin tẹ̀ ẹ̀rọ ọmọ tọ́ lẹ̀ gbogbo wákọ́ bàbá yín máa pump omi sóbò yín kiri bí olóṣì. Nonsense and ingredient, nonsense and ingredient. Wọ́n fẹ́ dùn wọn náà, wọ́n fẹ́ dùn wọn náà, wọ́n máa ṣe bí ewúrẹ́, ewúrẹ́. Very dirty, disgusting people, disgusting, very disgusting set of people. Wọ́n á ti òkú bọ̀ wọn lóbò báyìí, wọ́n á dẹ̀ yọ, wọ́n á dẹ̀ sáré gbé sẹ́nu, wọ́n máa ṣe báyìí. Wọ́n á wò pé kí ló dé, bí kí n ta wọn lọ́fà, kí n ta ní catapult làwọn. Inú dẹ̀ ń bí mi ṣe. Àwọn àbàṣà wọn máa ṣẹnu báyìí láti pé fẹ́ la ice cream. Yàrá tí wọ́n fẹ́ la ice cream ló máa ya wọ́n tì pé ice cream o, ó dẹ̀ máa dùn wá gbé mi. Bọ́tọ́ bá da kíní ẹ̀ sí lẹ́nu rẹ̀ tí wọ́n máa ṣe ẹ̀fẹ̀ ẹ̀fẹ̀ ẹ̀fẹ̀. Nonsense and ingredient. Nǹkan tó yẹ kẹ́ fi òbò gbà, ẹ fẹnu gbà, ẹ̀ tí wọ́n máa ṣe. Alábàṣà ni Fẹ̀tì. Àwọn òbò tó ti bàjẹ́ ló máa ń dó, kò ṣe ní máa wóbò tó ń domi. Fẹ̀tì, lọ dó òbò gidi, òbò tó ti expire, lọ dó òbò gidi, òbò tó ti bàjẹ́, tó ti pinyìn, tó ti jẹrà, òbò tó ti expire ni Fẹ̀tì ń dó ń tiẹ̀. Fẹ́ lọ ṣe ń wá àwọn òbò tó ń dami òṣì kiri, máa dami orí burúkú kiri lóbò mọ omi òṣì burúkú tó wà lára wọn. Ẹ má lọ treat ara yín pẹ̀lú infection. They have infection. Ẹ rí fídíò àwọn obìnrin míì tó ń bá sùn báyìí láì ṣe pé wọ́n ọkùnrin yẹn kọ̀ mọ́, gbogbo okó ọkùnrin yẹn máa kún fún white white fluid ni, white fluid. Wọ́n á ní ẹ àwọn yín oil, whereas it's infection. They are infected. Nonsense and ingredients. A lot of òyìnbó dùn mẹ́ àwọn òyìnbó tó ń do it yẹn, they are nonsense and ingredient shenanigans. Nonsense. You all should go and stop that nonsense and ingredients you are doing and stop shaming your mother. Stop shaming your mother. Like this guy now, she's shame her mother. Open her ofuro that they should be pumping water sínú òbò ẹ̀. Ẹ wo, I got to go jàre. O ṣe orí burúkú lélẹ̀. Lókà ni wá. Ọkọ mi rí mi bẹ́ẹ̀. Ẹ jẹ́ máa manage lókà mi lọ. Ọkọ mi fẹ́ mi bẹ́ẹ̀ o. Kọ́kọ́ mi rí níta ẹ̀yin olómi lóbò gan, you no go mind now. You no go mind. You see me as a local. Why should I have to show? Àbí kan worry Fẹ̀tì ni? Fẹ̀tì, come and carry your wife tí òbò ẹ̀ ti jẹ́ aṣálẹ̀.
Ẹ̀yin tèmi, sister mi, wọ́n ní òbò wọn ò kì í ṣomi, pé òbò wọn ipe kódà ó ti fẹ́ dàbí aṣálẹ̀, kọ́ wọn máa pa aṣálẹ̀ ní òbò àwọn. Wọ́n ní sọ wọn fẹ́ kó máa ṣomi dáadáa kí àwọn kọ́wọn lè máa gbádùn okó dídó, ipe because kò tiẹ̀ fẹ́ yí àwọn mọ́, ipe gbogbo ẹ̀ ti pajú dé, ó ti fẹ́ yíwọ́. Wọ́n ní àwọn wá dàbí igi.
Ẹ jẹ́ kó yíwọ́.
Wọ́n ní kò sí bọ́kàn wọn ṣe lè fọwọ́ kàn wọ́n báyìí, pé kò tiẹ̀ ní takutu, pé so ó ti sún àwọn ipò kan, wọ́n dẹ̀ ti ń complain pé tó yẹ pé tó bá ti bọ̀ báyìí, gbogbo ẹ̀ máa máa tà àwọn tó máa máa bó, so torí pé kò wet ni, so tó bá ti jẹ́.
Ẹ ní fárun òbò, ẹ wá sí pé tó bá ti bọ̀ wá máa ta yín, á máa bó. Bá tẹ́ ẹ ní fárun òbò, tẹ́ máa gbérun burúkú sóbò. Ẹ lọ fárun òbò yín. Tẹ́ bá ti fárun òbò yín, tó ti òbò yín ò ní bó. Ẹ gbogbo wèrè kúrò lórí social media. Àwọn olóbó òṣì, àwọn ló mọ òbò burúkú, òbò búdó sàtọ̀ gbé wá látọ̀hún. Wọ́n ti faná sóbò wọn látọ̀hún, wọn adélé ayé ń wó omi tó máa bá wọn pa. Tẹ́lẹ̀ sọ pé àwọn wá kí òbò wọn Òbò wọn máa dá mi. Nonsense are ingredient. Òbò yín dá mi. Àwọn aláìní tí ju tí ilé ọmọ tí ilé ètò wọn ti jápọ̀ mọ́gbẹ̀. Nonsense are ingredient. Òṣìràtà mára yọ. Òṣì orí burúkú. Nonsense. Ẹwẹ́ jẹ́ máa lọ́jọ́. Inú bí mi seriously. Because báwo lobìnrin kan ṣe máa kúrò nílé ẹ̀? Àwa dé ṣọ́ọ̀bù èèyàn wá ní ẹ àǹtí, kí lẹ fẹ́ ká ṣe fún yín? Ẹ òbò ẹ ò lómi, fẹ́ kẹ́ bá mi pọ́ǹpù omi síbẹ̀, òbò ẹ dry, kó fún ẹ ní orgasm. Ọ̀gá o. Kálẹ̀ mi ní obìnrin tó ní irun pípọ́n yẹn, atagúngún máa bá kó sóbò ẹ̀. Ṣèbó fẹ́ kí òbò ẹ̀ sọkùtù wọ̀wọ̀ ni, máa bá kó atagúngún sínú òbò ẹ̀, òbò ẹ̀ á máa ṣe fùkẹ̀fùkẹ̀ fùkẹ̀fùkẹ̀, atayẹn á máa gbóná mọ́ òbò ẹ̀. Gbogbo organism tó sọ pé òbò òun ti doko aṣálà yẹn, kí àlòbò ẹ̀ máa sun mi ọ̀tẹ́ tí kò mi. Òdẹ̀ nìyẹn náà tí ẹ̀ náà tó lo max, òbò ẹ̀rùn ló ṣe lo max. Ẹ ló ń pàtẹ òbò láì ṣe pé ó fẹ́ bímọ. Obìnrin pé ó fẹ́ bímọ ló yẹ kó pàtẹ òbò tí obìnrin ẹgbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni obìnrin míì àti shave irun òbò yín, ẹ lè shave irun òbò yín, ẹ máa wábi ṣọ́ọ̀bù tó ti ń lọ ń shave irun òbò, ẹ wá lọ gbé òbò, ẹ sọ pé ẹ ń stream òbò. Orí yín burú, orí yín burú gan o, orí yín burú bí egún tó ń léwèrè. Ẹ̀yin tẹ́ gbé òbò sábẹ́ tẹ́ lè fọ òbò yín láì ṣe pé ẹ arọ àbí ẹ ní stroke lọ́wọ́. Imagine ẹ gbé òbò yín kúrò lé, ẹ ní lè shave irun òbò yín, ẹ sọ pé ẹ fẹ́ wá shave irun òbò, wàá pàtẹ òbò tí obìnrin ẹgbẹ́ kó bẹ́ẹ̀ máa fa irun òbò. Orí ẹ burú, obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, orí ẹ ti burú, orí ẹ burú gan o. Mo sì máa ṣe ìkà fún yín jọkọ̀, máa ṣí, máa bóyá máa ṣírù nǹkan bẹ́ẹ̀ yẹn sí Nàìjíríà, máa sọ pé ẹ wá shave irun òbò yín, gbogbo ẹni tó bá ti gbé òbò òṣì wá pẹ̀lú irun burúkú lóbò yín, máa fata gógó síbẹ̀ fún yín, máa fata gógó síbẹ̀ fún yín. Tí wọ́n ti fata gógó síbẹ̀ fún yín báyìí, gbogbo yín ẹ máa mú ọ láti lọ máa kí lọmọ yìí wá ń sìn, kí ló ń wà? Ó ti ẹ̀dá bàbá yín afternoon ló wà lọ́la, àjọ máa ṣe school runs. Èmi àti ẹni, èmi kọ́ mo dá ṣe ti last week tó wà morning, afternoon ló wà, àjọ máa ṣe school runs. Even some men. Jelilat, how are you jàre? Imagine kí wá kúrò adé adé, àwọn obìnrin kan máa kúrò nílé wọn, ṣó ń gbọ́ ọkọ ẹ̀, wọ́n á sọ pé àwọn lọ sí ṣọ́ọ̀bù tó ti fẹ́ lọ bá wọn fa irun òbò wọn. Wọn ò ní lè fa irun òbò wọn fúnra wọn, wọ́n máa tó bá débẹ̀ wọ́n máa la tán.
Bóyá àrò yẹn gùn láti ibẹ̀ yẹn délẹ̀ ilẹ̀ dé ẹsẹ̀ wọn.
Imagine, mi ìmọ̀ bójú òṣè ń tì. Èmi tó yẹ pé ẹ jẹ́ kí n sọ fún yín, ìgbà tí mo fẹ́ bímọ, wọ́n máa ń bẹ̀ mí ni o pé kí n bọ́ pátá mi. Tí bá lọ́dọ̀ gynecology báyìí, mo máa ń bínú lo gynecology obìnrin ni. Success of wa kàn wá wò pé òkè o fẹ́ bímọ. Ìgbà tí mo fẹ́ bí first born mi, wọ́n lọ pé mọ́mísì mi wá pé màmá ẹni kọ́ mọ yín gbọ́wọ́ lójú ara, ibẹ̀ ló máa ti bímọ mi, ń cover òbò mi, ṣe ní cover ẹ̀, because mo hate kéèyàn máa rí mi tán. But normal, tóbìnrin bá fẹ́ bímọ, you need to let go and tán kan campus bọ́ sí òbímọ, ọwọ́ ẹ̀ ò rọ, àwọn tọ́wọ́ ẹ̀ rọ, ẹ mọ̀ pọ́wọ́ wọn yẹn ṣe, ẹ mọ̀ pọ́wọ́ wọn ti rọ, so wọn ò lè fọwọ́ yẹn ṣe nǹkan. Irú àwọn yẹn gan lọ́ nídìí ẹ̀ kọ́ bá wọn fárun òbò, ọwọ́ ẹ̀ ò rọ, ẹsẹ̀ ò rọ, olórí burúkú ẹ̀ wọ́n bọ́ ṣe ń latán, bọ́ ṣe ń tokó sóbò, but o ò mọ bọ́ ṣe ń fa irun òbò ẹ̀. Òṣèlú burúkú nìyẹn ẹ o ò mọ bọ́ ṣe ń fa irun òbò, wàá ṣe wàá gbé òbò ẹ. Òṣì nìyẹn, òṣì lẹ́ ń ṣe o, òṣì burúkú lẹ́ ń ṣe, inú ń bí mi gan o. Wàá gbé òbò, wàá gbé lọ sí ọ̀dọ̀ èèyàn pé ẹni yẹn obìnrin bíi tiẹ̀ o, torí pé ó fẹ́ fún lówó kó bẹ́ẹ̀ máa fa irun òbò ẹ̀. Ó yẹ kó máa fi blade fa òbò yín lọ ni. Nonsense and ingredient. Even some men, ẹ so ọkùnrin náà á gbé ẹpọ̀n kúrò nílé ẹ, wọ́n á gbé ẹpọ̀n wọn jàbàjàbà yẹn, wọ́n á gbé lọ sọ́dọ̀ ọkùnrin ẹgbẹ́ wọn àbọ̀dọ̀ obìnrin kó bá wọn máa fa irun òbò. Ẹlòmíràn sọ pé kó bá wọn gé punk style sóbò. Ẹ ti ya wèrè o, ẹ ya wèrè. Ẹ̀yin tẹ́ ń ṣe kinní yẹn, kì í ṣe ẹ̀yin fans mi, ẹ̀yin ò ya wèrè. Àwọn tó ń ṣe kinní yẹn ni wọ́n sínwín gan o, wọ́n sínwín gan o. Ọlọ́run tẹ̀ jẹ́ kí n rí àpadà sáburú. Àpadà sáburú ni mo pè é, àpadà sáburú tó tóbi gbáà ni. Anyways, after 7 láwà, 8 o'clock, I got to be on bed, láti wà lórí bed because tomorrow is school runs. So thank God my husband is afternoon duty ló wà ní next week, so àárọ̀ ọ̀la àjọṣe school runs ni, because gbogbo last week yẹn morning ló wà, àti jí kúrò ní nǹkan bíi 4, so èmi nìkan máa ń dàyà dé àwọn stress yẹn.
But God so good is he will resume work 2 o'clock in the afternoon. That's good. 2 o'clock in the afternoon ló máa resume iṣẹ́. So we are been doing the school runs throughout this week. Throughout this week we are doing the school runs. Mi ò lè wá kú. Jẹ́ máa lọ jàre. Ẹ̀yin fans mi. Abisola Dolapo, why are you laughing? Kí ló tẹ̀ rẹ́rìn ma? Kí ló tẹ̀ rẹ́rìn? You don't need to laugh. I got to go. See you guys later. Love you. Yeah, mo ti ń ṣí fourth batch ẹ̀yin UK o. Fourth batch fún ẹ̀yin UK. Mo ti ship third batch fún slimming capsule yẹn. Ẹ pè mí o if you are interested in the capsule. Either you need it in Nigeria or UK. Àwọn èèyàn ẹ̀yin ará America, our distributor will receive it soon. Àti báwọn ship ẹ̀. So ẹ pè mí, máa fún yín nọ́mbà distributor wa. Ẹ̀yin ará UK, ẹ pè mí, mo ṣe ṣí third batch fún capsule ni. So if you are interested, let me know. So I got to go. Ẹ̀yin fans mi, ẹ má lọ gbé òbò yín lọ síbi tó máa ti bá yín kó mi òfò sí o. Kó bò yín má lọ márùn tó bò yín bá ti rùn, ẹ má pè mí pé sí ẹnìkan ti bòbò yín jẹ́ kí wọ́n bá yín ṣe show, máa fi yín ṣe ẹ̀yẹ́ o. Ìwọ tó bá ti lọ gbé òbò ẹni tó ti lọ tẹ omi burúkú sínú ẹ̀, tí òbò yá bẹ̀rẹ̀ sí ní rùn bí òkú ẹja, tó bá padà wá pè mí pé ẹ sí ẹ, this person is save each other, they have put omi burúkú inside your òbò, I will blog you, bully you yourself tó ní òbò ṣe. So my fans, don't go and carry òbò. If your husband doesn't like your òbò like that, tell him that you should go and sit down, that God give you the òbò naturally. You just need to just wash your òbò, take care of your òbò so that it doesn't smell. So if your husband now say your òbò is not sweet, don't mind him. Ẹ máa lá sweet náà, òbò yín á máa dùn. Ọkẹ lọ máa lá oyin. Ẹ̀yin fans mi, ẹni táwa rí tọkọ ẹ sọ pé òbò ẹ ò dùn, má dá lóhùn, má lọ ti torí ẹ lọ pàtẹ òbò sọ́dọ̀ àwọn tó máa bẹ́ẹ̀ pọ́ǹpù omi sí. Lọ máa lá oyin. Bó bá ṣe ń lá oyin látẹnu, òbò yá máa dùn lábẹ́. That's the logic, okay? Ṣùgbọ́n pé wá lọ pàtẹ òbò fáwọn kọ̀ọ̀kan báyìí máa pọ́ǹpù omi sí, èmi ò mọ̀ nípa ẹ̀ o. Ìtókù dàrọ̀ ọ̀la.